Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
A máa gba justice yẹn lágbára Ọlọ́run. Èwo ìyá Wùmí, ọmọ ẹ pa Mohbad, Wùmí pa Mohbad, ẹ tún fún bàbá Mohbad ní ìsinmi. Wùmí Cynthia Adébánjọ pa Mohbad, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àtiwọ́ àti Jùmọ̀kẹ́, àtiwọ́ àti Cynthia Adébánjọ, ẹ ò wá fún ẹ fún bàbá Mohbad ní ìsinmi. Aláǹfẹ́ justice, ẹ fẹ́ ká rí justice yẹn gbà. Gbogbo ọ̀nà lẹ fi ń gbogbo ọ̀nà ló ń lò láti pé kí justice yẹn máa wáyé. Gbogbo ọ̀nà ló ń lò. Ègún tọ́lọ́run fún ẹ ní o, torí pé ó ní ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Àdàbí tí Wùmí ò bá ti sọ fún ẹ gbogbo bí ìrìn àjò Mohbad ṣe rí, gbogbo bí Mohbad ṣe kú, bó ṣe pa Mohbad, àdàbí tí Wùmí ọmọ ẹ ò bá ti sọ fún ẹ, Jùmọ̀kẹ́, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àdàbí tí Wùmí ò bá sọ fún ẹ bó o ṣe pa Mohbad, àdàbí tí Wùmí ò bá sọ fún ẹ wípé ọmọ àlè ló wà lọ́wọ́ òun, àdàbí tó o bá ti mọ̀ wípé ọmọ àlè ni Liam tó wà lọ́wọ́ Wùmí, àdàbí tó o bá ti mọ̀ wípé ọmọ àlè pọ́nbélé, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àdàbí tí Wùmí ò bá ti sọ fún ẹ pé òun ló pa Mohbad, àdàbí tí ò bá ti sọ fún ẹ bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe rìn, àdàbí tí Wùmí ò bá ti sọ fún ẹ pé ọmọ àlè ló ń gbé dání, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àdàbí tó o bá ti mọ̀ pé ọmọ àlè pọ́nbélé ni Liam tó wà lọ́wọ́ Wùmí. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ọmọ àlè ni Liam tó wà lọ́wọ́ Wùmí, tó dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe rí, tó dẹ̀ ń sa gbogbo ipá tó ń sa yìí, tó ń gbìyànjú gbogbo ìgbìyànjú tó ń gbà yìí, ègún Ọlọ́run ní fún ẹ o, ègún Ọlọ́run ní fún ẹ. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, ègún ni fún ọ ní ìlú, ègún ni fún ọ ní oko, ègún ni fún agbọ̀n rẹ àti ọpọ́n ìpò àkàrà rẹ, ègún ni fún Wùmí tó jẹ́ ọmọ bíbí inú ẹ àti èso ilẹ̀ rẹ, ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ègún ni fún ọ, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ègún sì ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò sì rán ègún, ìdààmú àti ìbáwí sórí rẹ nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé ní ṣíṣe, títí a ó fi run ọ́ àti títí ìwọ ó fi ṣègbé kánkán, nítorí búburú iṣẹ́ rẹ nípa èyí tí ìwọ fi ń ṣe aburú sí ìdílé Alọ́ba. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ọ títí ìwọ ó fi run ọ́ kúrò lórí ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà á. Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́, àti ibà àti ìgbóná àti ìjónilá àti idà àti ìrẹ̀dànù àti ìmúwòdu, wọn ó sì lépa rẹ títí ìwọ ò fi run. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, ọrẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́ idẹ, ilẹ̀ tí ń bẹ nísàlẹ̀ rẹ yóò sì jẹ́ irin. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò sì sọ òjò ilẹ̀ rẹ di ẹ̀tù àti èkuru, láti ọ̀run ni yóò ti máa sọ̀kalẹ̀ sí ọ títí ìwọ ó fi run. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò sì mú ọ di ẹni ìkọlù níwájú àwọn ọ̀tá rẹ. Ìwọ ó jáde tọ̀ wọ́n lọ lé ọ̀nà kan, ìwọ ó sì sá níwájú wọn lé ọ̀nà méje. A ó sì ṣí ọ kiri gbogbo ìjọba ayé. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, òkú rẹ yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko ayé, kò sì sí ẹni tí yóò lé wọn kúrò. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò sì fi ọwọ́ Íjíbítì lù ọ́, àti ìyọ̀dí àti èkuru àti èyí ara èyí tí a kì yóò lè wòsàn. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́, àti ìfọ́jú àti ìpayà. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́, àti ìpọ́njú àti ìpayà. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́, àti ìfọ́jú àti ìpayà. Ìwọ ó sì máa fi ọwọ́ talẹ̀ ní ọ̀sán gangan, bí afọ́jú ti ń fi ọwọ́ talẹ̀ nínú òkùnkùn. Ìwọ kì yóò sì rí rere nínú ọ̀nà rẹ. Ẹni ìnilára ṣá àti ẹni kíkọ̀ lé ọjọ́ gbogbo ni ìwọ ó jẹ́, kí ó sì sí ẹni tí yóò gbà ọ́. Bẹ́ẹ̀ ni yóò rí o, bẹ́ẹ̀ ni yóò rí fún ọ, ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Àṣẹ ọ̀rúngún kò dẹ̀ yí padà. Psalm 109. Olúwa, má ṣe pa ẹnu rẹ mọ́, Ọlọ́run ìyìn wa, nítorí tí ẹnu àwọn ènìyàn, nítorí tí ẹnu Jùmọ̀kẹ́ àti Wùmí, nítorí tí ẹnu Jùmọ̀kẹ́ ìyá Wùmí, Tí ń ṣe ènìyàn búburú, tí ń ṣe ènìyàn búburú yà sílẹ̀ sí wa. Wọ́n ti fi Jùmọ̀kẹ́ ìyá Wùmí ti fi ahọ́n èké sọ̀rọ̀ sí wa. Jùmọ̀kẹ́ ìyá Wùmí ti fi ọ̀rọ̀ ìríra yí wa káàkiri. Jùmọ̀kẹ́ ìyá Wùmí sì ń bá wa jà lé àìnídìí. Nípò ìfẹ́ wa, Jùmọ̀kẹ́ ìyá Wùmí ń ṣe ọ̀tá wa, ṣùgbọ́n àwa ń gba àdúrà. Wọ́n sì Jùmọ̀kẹ́ ìyá Wùmí sì fi ibi san ire fún wa àti ìríra fún ìfẹ́ wa. Olúwa, yan ènìyàn búburú ti Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kí olùfisùn kí ó dúró ní ọwọ́ ọ̀tún Jùmọ̀kẹ́ ìyá Wùmí nígbà tí a ó ṣe ìdájọ́ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kí a dá a lẹ́bi, kí àdúrà Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kí àwọn ọmọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kí àwọn ọmọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí tí ó jẹ́ Wùmí kí ó di aláìní baba, kí Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó di ẹni asán. Jẹ́ kí àwọn ọmọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí bíi Wùmí Cynthia Adébánjọ kí ó di alárìnkiri tí ń ṣagbe, kí Cynthia Adébánjọ kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro rẹ̀. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí Jùmọ̀kẹ́ ìyá Wùmí ní, kí àlejò kí ó kórè iṣẹ́ tí Jùmọ̀kẹ́ ìyá Wùmí ṣe, kí ẹnikẹ́ni kí ó má wá láti ṣàánú fún un, má sì ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó sí láti ṣe ojú rere fún Cynthia Adébánjọ tí ń ṣe ọmọ Jùmọ̀kẹ́ ìyá, tí ń ṣe ọmọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Kí a ké àti ọmọ ọ̀dọ̀ àti ọmọdé rẹ̀ kúrò, àní àti ní ìran tí ń bọ̀, kí orúkọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí àti ọmọ tí ó bí Wùmí kí ó parun. Kí a máa rántí ẹ̀ṣẹ̀ Jùmọ̀kẹ́ ìyá Wùmí lọ́dọ̀ Olúwa. Má sì ṣe jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ Jùmọ̀kẹ́ ìyá Wùmí nù kúrò. Jẹ́ kí Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó wà níwájú Olúwa nígbà gbogbo. Jẹ́ kí àwọn ẹ̀ṣẹ̀ ìyá Jùmọ̀kẹ́ ìyá Wùmí kí ó wà níwájú Olúwa nígbà gbogbo, kí ó lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀, nítorí tí kò rántí láti ṣàánú. Nítorí pé tí Jùmọ̀kẹ́ ìyá Wùmí kò rántí láti ṣàánú, ṣùgbọ́n ó ṣe inúnibíni sí ọkùnrin tálákà nì, èyí tí ń ṣe bàbá Mohbad àti Mohbad, kí ó pa oníròbìnújẹ́ ọkàn, kí ó lè pa oníròbìnújẹ́ ọkàn. Bí ó ti fẹ́ ègún, Olúwa o, bí Jùmọ̀kẹ́ ìyá Wùmí ti fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kí ó dé sí i. Bí inú Jùmọ̀kẹ́ ìyá Wùmí kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí i. Bí Jùmọ̀kẹ́ ìyá Wùmí ti fi ègún wọ ara rẹ̀ lé aṣọ bí ẹ̀wù rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó wá sí inú rẹ̀ bí omi àti bí òróró sínú egungun rẹ̀. Jẹ́ kí ó rí fún Jùmọ̀kẹ́ ìyá Wùmí bí aṣọ tí ó bò ó lára àti fún àmùrè tí ó fi gbàjà nígbà gbogbo. Èyí ni èrè Jùmọ̀kẹ́ ìyá Wùmí láti ọwọ́ Olúwa wá àti àwọn tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn àwọn tí ń wá justice fún Mohbad. Bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àdàbí tó bá ti mọ gbogbo iṣẹ́ ibi tí Wùmí ṣe sí ìdílé Alọ́ba, àdàbí tó bá ti mọ gbogbo bí ìrìn àjò Mohbad ṣe lọ sí ọ̀run òjijì nípasẹ̀ Wùmí, òun nìkan ní gbogbo ègún yóò fi ní wá sórí ẹ̀. Jùmọ̀kẹ́ ìyá Wùmí, àdàbí tó bá ti mọ̀ pé ọmọ àlè pọ́nbélé ló wà lọ́wọ́ Wùmí, àwọn ní gbogbo ègún yóò fi ní wá sórí ẹ. Ṣùgbọ́n tó bá mọ gbogbo nǹkan tí ó ṣòkùnkùn lójú ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ pé kedere ni lójú Ọlọ́run, gbogbo iṣẹ́ ibi tí Wùmí gbé ṣe nídìílé Alọ́ba, tó bá mọ gbogbo ẹ̀, tó dẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ ibi tó ń ṣe, gbogbo ègún tí mo kà yí nínú Bíbélì, nínú Deuteronomy 26 àti nínú Psalm 109, gbogbo ẹ̀ ló máa wá sórí ẹ, gbogbo ẹ̀ ló máa wá sí ìmúṣẹ lórí ayé ẹ. Ìwọ Jùmọ̀kẹ́ ìyá Wùmí, kò dẹ̀ ní yípadà, ò ní bọ́m̀bẹ̀. Àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Cass Hero. Cass.
Ẹ káàsán gbogbo ilé.
Kásán.
Ẹ káàsán gbogbo ilé. Èmi ò ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mohbad. Àkọ́kọ́ náà, Wùmí.
Wà á ṣẹ́ǹtì fóònù kan gbọ́ wa ni.
Wùmí jẹ́.
Ah, èmi jẹ́ hello hello. Olórí Ayọ̀adé.
Ẹni ẹ tẹ network yẹn ọ̀dà ẹbẹ resend request yẹn again. Olórí Ayọ̀adé. Olórí.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán mà.
Ẹ wo Mr. Lati, Ọlọ́run á máa bá wa wà pẹ̀lú yín. Ààbò Ọlọ́run tó dájú á wà lórí gbogbo àwọn ọmọ yín àti àwọn onílé, gbogbo àwọn èèyàn mi tán wà níbẹ̀. Gbogbo ìgbà ni mo máa ń bá yín péjọ síbí báyìí. Orí Facebook lèmi ti mọ̀ yín kó tó di pé mo tún wá rọ́nà bí báyìí. Gbogbo ìdáwọ́lé yín á máa yọrí sí rere o.
Ẹ jẹ́ bá a pa tap, ẹ bá a pa tap, flagging yìí pọ̀, ẹ jọ.
Lágbára Ọlọ́run, àní ríru eléyìí tó ṣẹlẹ̀ sáwọn bàbá Mohbad yìí, ọgbọ́n leléyìí jẹ́ fún wa o. Lágbára Ọlọ́run, gbogbo ègún tí Dẹ́bìdẹ́ tó ṣẹ́ fún wọn lọ́sàn-án yìí, ó máa mú gbogbo wọn ní lágbára Ọlọ́run, nítorí wípé ìyá Mohbad gangan ó mọ kú tó pọmọ ẹ̀. Tẹ bá gbọ́ nínú gbogbo kíní voice note tí Bukky Jesse tó gbé jáde yẹn, ibì kan wà tó ti sọ wípé tán bá mú, táwọn kan bá mú Wùnmí lẹ́nu, tán bá lè bá wọn mu wípé wọ́n máa, ó mọ kú tó pọmọ ẹ̀, tí gbogbo èèyàn náà dẹ̀ rí. Tó bá ṣe pé ó fara mọ́ ọkọ ẹ̀ láti ìbẹ̀rẹ̀, nǹkan tá à ń sọ ìkọ́ la máa máa sọ, ọ̀rọ̀ àti níyanjú. Ṣùgbọ́n the only obstacle tí gbogbo wa mọ̀ ta ní náà ni ìyá Mohbad. Ó dẹ̀ ń ṣe, ó rò pé òun gbọ́n lójú ara ẹ̀, ó tún wá ń gbowó lọ́tún, ó ń gbowó lọ́sì. Ilé ayé ìkọ́ ló ti máa nà ó. Tí ò bá bọ́ta, kó fara kó jáde, kó sọ gbogbo ohun tó mọ̀. Òun gangan ẹni tẹ́mi mọ̀ tínú ń bí mi sí, alábíamọ tó mọkú tó pọ̀ ọmọ ẹ̀, tó wá ń bẹ̀rù wípé òun ó ń dáàbò bo àwọn méjì tó kù, kò mọ̀ pọ́n lè pa òun kọ́ pa méjì tó kù náà.
Kò mọ, kò gbọ́n débẹ̀.
Wọ́n lè pa kan, torí tó bá fara mọ́kọ ẹ̀ nísìn, a máa rí ìdí ikú tó pa ọmọ ọwọ́ kan báyìí náà, máa mọ́mọ burúkú, ọmọ òṣì tó pe rẹ̀ ní bóyá Wùnmí àbí kinní kan ló pe rẹ̀. Ó wá lọ fara mọ́ àwọn ẹni ikú, àwọn tó jẹ́ pé ẹni kú, ẹni ọ̀ràn ni wọ́n, kò sáàbò tó ń dáàbò wọn. Ó wá kó gbogbo ayé sínú ìyọnu. Bí mo ṣe wà níjọ́ mi nílé sùn, ọmọ tí mi ò rí rí, ọmọ tí mi ò mọ̀, màá bọ́ sí orí kinní, màá máa wá yín káàkiri pé ṣe ti bọ́ta, ṣe ti bọ́ta. Kò sọ́jọ́ kan tí mi ò wá sórí bíbá láti wá bá yín pé first time tí màá kàn sọ̀rọ̀ ń bìrì. Kò sẹ́ni tí mi ò mọ̀ nínú gbogbo àwọn tó ń bá yín sọ̀rọ̀ yẹn, àwọn Debbie onílé, gbogbo wọn, àwọn Perry tán ti lọ, kò sáwọn èèyàn tí mi ò mọ̀ tí máa jókòó síbí, máa máa gbàdúrà fún yín. Ọlọ́run aláàánú á dẹ̀ bá mi wà pẹ̀lú gbogbo yín. Irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ sí kankan nu wa lórúkọ Jésù. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, justice máa wá fọmọ yìí, kò ní kú lásán. N tó mú yín tẹ̀sí ń jókòó tì láì gbowó, láì gba nǹkan kan tẹ́ ẹ̀ dẹ̀yìn, Ọlọ́run á fún wa ní justice. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Kò sẹ́ni tó máa rí kú ọmọ nu gbogbo wa lórúkọ Jésù. À á jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé, gbogbo ẹni tó ń dá sí kinní yìí, á máa yọrí sí rere lágbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ńjọ́kan ńjọ́kan la máa rí justice lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé gan o. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ bá wa dáàbò bo àwọn ọmọ Kàrímọ́. Kàrímọ́ ò ní sunkún lórí ọmọ, kò ní dààmú lórí gbogbo àwọn ọmọ. Gbogbo èròkèrò tó bá ń rò sí Kàrímọ́, orí àwọn tó ń rò yẹn ló máa lọ. Gbogbo èpè tó ti ṣẹ́ yẹn, orí wọn ló máa dà sí. Gbogbo bí mo bá ṣe ń gbàdúrà náà ni mo ń gbàdúrà fún Kàrímọ́. Inú mi dẹ̀ dùn bó ṣe jáde tó join wa, tó dẹ̀ ń sòótọ́. Èyí tó kù nínú ẹ̀, Ọlọ́run á bá wa gbé jáde lágbára Ọlọ́run. Bó ṣe rí nìyẹn o. Ẹ ṣé, mo dúpẹ́, Mr. Lati onílé, gbogbo yín, ẹ ṣé o.
Ọláolú. Ọláolú.
Ẹ káàsán. ní Gbogbo ìta wà tẹbi tẹ bá wà.
Ẹ káàsán.
Mummy tán sọ̀rọ̀ ìtàn wọn ní sọ̀rọ̀ tán, and then Sister Debbie náà, in fact, wọ́n kú takuntakun. In fact, òjò ègún yẹn ó máa ṣẹlẹ̀ wọn lórí lágbára Ọlọ́run. Ṣé ti rí nínú ọ̀rọ̀ yìí, kíní nǹkan tó ń dùn èmi jù sí ní ìyá Mohbad yẹn gangan ni problem wàhálà kínní. Ṣé ti rí ti àwọn Wùnmí yẹn aside ni, ìyá Mohbad gangan ni problem resources kínní. Tẹ́lẹ̀, alágànná lè máa ń pe woman yẹn, alágànná ni máa ń pè pé eléyìí tí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, àṣé ó mọ nǹkan tó ń ṣe. A lè ní ìyá Mohbad ò mọ nǹkan tó ń ṣe. Ṣé ìmùlẹ̀ tó tẹ́jọ́ mú ló ń ṣe ẹ́ ni, àbí kí la máa ní ó ń ṣe ẹ́? Ìwọ àgbàlagbà, Wọ́n pa ẹ́ lọ́mọ, ò jáde kó pariwo, kó support ọkọ ẹ bẹ́ẹ̀ tiẹ̀ sí mọ́. Ṣé ó ti gbàgbé pé ọmọ ológo lòún bí ni? Ọmọ tí ò rí fún odidi sí ẹ bí 10 years, tọmọ ẹ tó tún ìrántí ẹ, ó ti wo pọ́ ọmọ ológo kan ni. Ṣé ó bìlì pé bí àwọn méjì tó kù yẹn, wọn ò ní ògo kankan tí ọmọ yẹn ní? Wọn ò ní, wọn ò dẹ̀ lè ní. And àdúrà náà, kí ló bìlì pé bí nǹkan kí ló fẹ́ fún, kí ló lè fún? Ó mọ̀ pé èèyàn báyìí ló pa ẹ̀gbọ́n ẹ, blood brother ẹ, ò lè jáde àti sọ̀rọ̀. Kí ló fẹ́ fún ẹ? Kí ló fẹ́ fún ẹ? Ṣé Mohbad ṣe bad fún ẹ ìgbà tó wà láyé ni? Àgbọ́ pé ó ṣe bad fún ẹ rí. Ilé ẹ̀ ló ń gbé. Kí ló take any time tí wọ́n ò lè sọ̀rọ̀? Kò sígbà tẹ́gun yẹn gan ò ní mòun náà. Kò sígbà tí ègún yẹn ò ní mu. Mo fẹ́ sọ story kan fún yín. Nígbà tí mo wà ní Nàìjíríà, ọ̀rẹ́ mi yẹn
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Ọ̀rẹ́ mi yẹn, àwa alákọ̀ọ́yìn kánjú o, Mr. Lati, àwa là ń kánjú o. Ọlọ́run ò kánjú o. Gbogbo ibi tí kíní tó ìmọ̀ rìsọ́ọ̀sì, Ọlọ́run mọ̀ o. Àwa alákọ̀ọ́yìn kánjú, but èmi kàn mọ̀ pé bó pẹ́ bóyá, justice máa jáde, in sense that ọ̀rẹ́ mi yẹn, ó ń ṣiṣẹ́ ní Sùúrùlérè. Ọmọ olówó kan ó pa èèyàn. Ọ̀rẹ́ mi yẹn ń bọ̀ láti ibi iṣẹ́ lálẹ́, bọ́n eré díẹ̀ nìyẹn. Wọn tiẹ̀ wọn ò gbé lọ, wọn ò gbé lọ sí, wọn ò gbé, wọn ò mú, wọn ò tiẹ̀ gbé lọ sí station. Next day báyìí, inú mọ́tò ọlọ́pàá ló sùn. Next day báwọn gbé lọ court, wọ́n dẹ̀ dájọ́ fún ọmọ olówó yẹn, wọ́n yọ kúrò nínú kóòtù yẹn. Gbà tó máa dájọ́ yẹn, bọ̀bọ́ yẹn ké, bọ̀bọ́ yẹn kàn sọ̀rọ̀ kan. Bọ̀bọ́ bí bọ̀bọ́ yẹn ṣe gégùn báyìí, ègún tó máa gé báyìí, ṣé mọ̀ pé ọmọ yẹn kò lóṣù, ọmọ yẹn kú, ọmọ olówó yẹn kú. So àwa làwa ń wò pé ìdájọ́ Ọlọ́run máa ń pẹ́ bọ̀, kò pẹ́ lójú Ọlọ́run. Àwa lójú ló pẹ́ lójú ẹ̀. Ẹ̀yin máa wò ó, ẹ̀yin máa wò ó. Ìyá Mohbad lèmi fẹ́ ká faṣọ ìyá Mohbad ya. Tó bá jẹ́ ègún máa kọ́lọ́n rọ̀jò ègún lé ìyá Mohbad lórí, kó jáde síta, kó jáde síta. Tètè rọ wọn ohun mi yẹn, etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn àti ogbon wọn tó bá kọ̀pọ̀ ẹ̀, etí ọ̀gẹ̀dẹ̀. Kò sẹ́ni tó fẹ́ ní agbára tọ́lọ́hun, kò sí nílé ayé yìí, kò sẹ́ni tó nágbára tọ́lọ́hun. Òun ti ó bìlí pé òun nágbára ni, kò nágbára, kò ní agbára kankan, kò ní agbára kankan. Ìyá Mohbad gangan ni ká pariwo ẹ̀ síta. Tó bá pariwo ìyá Mohbad síta, tétí ẹ̀ bá kún, ẹ̀rù á bà, ẹ̀rù máa bà, ẹ̀rù máa bà. Ìtì ọ̀gẹ̀dẹ̀ náà wọ̀n yẹn, àwọn yẹn náà, ègún tí ègún tó ń tẹ̀lé ọ̀wọ̀n yẹn kò lè padà lẹ́yìn wọn tí tó máa fi kú. Ta ló fẹ́ rí yẹn níta tó fẹ́ fẹ́? Ta ló fẹ́ rí níta nísìn tó fẹ́ fẹ́? Yàtọ̀ sọ́wọ́n wèrè ẹgbẹ́ ẹ̀. Àbó máa ní òun látìgbà tí Mohbad ti kú, kò máa ní òun òdókó. Kò possible. Sọmọ tínú ẹ̀ ń dùn yìí, kò possible now, kò possible. Ṣé lè ń ṣe opó ọkọ ẹ̀? Eléyìí tẹ̀yìn rí, ó ń ṣopó ọkọ ẹ̀. Kò ṣe, kò ṣe. Eléyìí tó ń sọ pé nobody, kò sẹ́ni tó lè mú òun ẹ. Àti gba Nàìjíríà, a mọ̀ pé Nàìjíríà ti dead ní justice. A mọ̀ pé Nàìjíríà ò lè wá justice débi àwọn ìjọba wọn lè wá justice, but justice Ọlọ́run wà, justice Ọlọ́run wà tẹ́ everybody mọ̀. Justice Ọlọ́run wà. Ọlọ́run dẹ̀ máa rọ̀jò ìbínú lé wọn, gbogbo wọn lórí ni. Gbogbo wọn tó fẹ́ kí justice kó jáde, Ọlọ́run máa rọ̀jò ìbínú lé wọn lórí ni. Ẹ ṣe, bọ̀dá Láti. Thank you so much.
Thank you very much.
Thank you.
Ẹ ṣe gan. Ẹ wá, ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ support wa àti rí nǹkan kan, ẹ sọ, ẹ support mi lórí fóònù. Onílé, bá mi fún ọ, ta ló béèrè account mi?
Ẹ sọ, ẹ kí n l'account yẹn.
Ok, màá paste ẹ̀ ń sìn yẹn, máa rí.
Ok.
Ẹ yẹ bá ẹ support wa.
Ẹ jọ Ẹ bá wa support Bọ́lá Láti lórí fóònù, kán lè ra fóònù yẹn, kán lè máa fi ṣe kínní Instagram.
Kò sí wàhálà.
Ẹ jọ, ask and it shall be given to you. Bọ́dá Láti ti béèrè o, kò ń ṣe gbogbo ìgbà tó bá gbéyàn wá nìkan náà ni èèyàn ò ní du orí olórí kí àwòdì gbé tiẹ̀ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń support Dr. Bọ̀dá Láti Snẹ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á bá wà pẹ̀lú Ọlọ́run á bá wà pẹ̀lú yín.
Dr. Bọ̀dá Láti.
Ẹ̀ ní rí kú ọmọ, ẹ̀ ní rí kú aya lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Àtẹ̀yìn náà o, àtàwọn fans mi both home and abroad.
Lágbára everybody. In fact, onílé Onílé, mo gbé fún yín.
Àtàwọn fans mi.
Ọlọ́run, Ọlọ́run, ó ti pẹ́ gan.
Ẹ ṣé sir.
Onílé, thank you so much.
Thank you so much. Ẹ ṣé gan.
Thank you so much, thank you so much. Ẹ má rí.
Ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe.
Ọláolú, thank you very much.
Thank you so much.
Kí Abẹ́fẹ́ Àdè.
Mo kí gbogbo ilé o, rárá tí mo kí yín o.
Ara sà.
Onílé, mo kí ẹ̀yin náà o. Iṣẹ́ rí àtàárọ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ live, mo ti bá yín wà ní live, kò tiẹ̀ wù mí àti wá sókè, mo kàn sáà wò pé kí n wà ní comment section. But nítorí nǹkan tí Debbie T gbé wọlé lónìí yìí, ẹ jọ, ẹni tí ó bá wa ṣe record yẹn, tó bá lè bá wa ṣe the same thing fún ìyá Wùmí náà, fún ìyá Mohbad, sorry, kó ṣe the same thing fún ìyá Mohbad náà. Gbogbo platform tí ẹ wá mọ̀ wípé àwa la ní, tí ò jẹ́ tàwọn ọlọ́tẹ̀, kí wọ́n bá wa play rẹ̀ ń bẹ̀ lójoojúmọ́, torí wọ́n ní korí kí adi tí ó lè bá gbọ́ràn lèèyàn ṣe máa ń sọ lójú ọmọ rẹ̀. Mo mọ̀ pé wọ́n máa ń wá sórí live wa káàkiri, wọ́n máa lọ káàkiri káàkiri tí wọ́n bá ń gbọ́. In fact, a fi ọ̀rọ̀ wípé bóyá ìjọba fẹ́ bá wa dá sí i, àbọ̀lọ́pàá fẹ́ dá sí i, á filẹ̀. Eléyìí nìkan tó bá jóun nìkan la fẹ́ mọ play every day báyìí. Wọ́n ṣe tìyá Mohbad náà tí wọ́n bá ń fi etí wọn gbọ́. Èmi tí ọ̀rọ̀ yóò kàn níwájú ọba onímájẹ̀mú, mo gbọ́ kinní yìí, àmì ara sọ mí nígbà tó jẹ́ wípé èmi ni mo ṣe ni. Bíbélì, inú Bíbélì ní kinní yìí tí wọ́n play láàárọ̀, inú Bíbélì ló ti wá. Tí wọ́n bá lè bá wa ṣe tìyá Mohbad náà bẹ́ẹ̀, ká dẹ̀ máa play ẹ̀ lórí àwọn platform wa, because tán bá ti ń lọ síbẹ̀, wọ́n á máa fi etí ara wọn gbọ́ fúnra wọn, lẹ́ máa rí tán máa jáde síta, tán máa wá jẹ́wọ́. Nǹkan tí mo ní láti sọ nìyẹn rárá tí ẹ ṣé gan.
Ṣe. Last.
Ẹ jọ, ẹ kíkà tó sọ̀rọ̀ ẹ ní àfikún, Sister Debbie, ẹ̀yin lẹ kú iṣẹ́ ṣíṣe o. Time yìí báyìí, ó dàbí pé ẹ̀yin lẹ fẹ́ ṣiṣẹ́ tó pọ̀, torí ní àfikún, màá tún fẹ́ kẹ́ bá wa fi ti àwọn individual àti ìjọba kíjọba tó bá ń wà lẹ́yìn irú ẹni bẹ́ẹ̀ náà, màá fẹ́ kẹ́ bá mi fi tiwọn náà kún. Ẹ get, ẹ fi tiwọn náà kún. Ẹni tó bá wà nínú ìjọba tó ń gbè sẹ́yìn ìkà, tó ń gbè sẹ́yìn ìkà, tó ń fi ọwọ́ bo òótọ́ mọ́lẹ̀, ẹ bá mi fi tiwọn náà kún nínú ẹ̀. Ẹ ṣé, thank you. Next person can talk now. Let's power tap, power tap. Ẹ jọ̀ọ́, wọ́n tún ti dé o. Ẹ bá wa power tap gan, ẹ jẹ́ kí power tapping yẹn lọ gan, kẹ́ dẹ̀ follow host.
Ẹ jọ̀ọ́, ẹ bá ṣí aṣọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ hold on, wọn ṣí aṣọ yìí látàárọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí aṣọ yìí. Ẹ̀kọ́ anybody tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kí 10 people share to 10 people, please. Kẹ́lẹ̀ power tap.
Then Please, account number yẹn ni mo ti fi síbẹ̀ yẹn o.
Ẹ tó lọ.
Ẹni tó bá fẹ́ ran host wa lọ́wọ́ lórí fóònù tán fẹ́ get, ẹ bá wa fi owó síbẹ̀ o, ẹ jọ̀ọ́.
Ó yẹ bá power tap, power tap, power tap, power tap. Ẹ bá mi share show yìí. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Ẹ máa share bẹ́ẹ̀ yẹn. Thank you, Yemi Money. Thank you for sharing. Thank you for sharing. Thank you for sharing. Amusa, thank you for sharing. Sulaimon. Ẹ bá share bẹ́ẹ̀ yẹn, ẹ máa share lọ bẹ́ẹ̀ yẹn. Oya Cass, over to you. The floor is yours.
Ẹ káàsán, ó kí gbogbo ilé, kò ní bàjẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ oníkálukú tó ń fi sílẹ̀ tó ń fi ń rí ti Mohbad gbọ́, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Ṣẹ́rí, mi ò ní púpọ̀ láti sọ lórí ọ̀rọ̀ Mohbad. Wùmí ń lo, ó wò pé òun wà pẹ̀lú àwọn alágbára lénìí ni, kò mọ̀ pé Ọlọ́run ló ju gbogbo èèyàn lọ. Mohbad kò kú, kò ṣe kú Ọlọ́run ni Mohbad kú, gbogbo wa náà la mọ̀. Irú ikú tó pa Mohbad ló ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run wá tí gbogbo wa ní Nàìjíríà máa máa parọ́ ló kù.
Ntẹ́mi dọ́ọ̀rì nínú ọ̀rọ̀ yìí ni pé òbí ó ṣe kókó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá dámọ̀. Ìyá Mohbad ló fa ikú Mohbad láti ilẹ̀, because obìnrin tí ò bá ti lè jẹ̀yà nílé ọkọ nítorí ọmọ yóò padà lose ọmọ yẹn tó bá yá ni, especially tó bá jẹ́ ọmọ ológo. Ìyá Mohbad òun ló pa ọmọ ẹ̀ látàrí pé kò dúró láti tọ́jú ọmọ náà. Téèyàn bá ti gbọ́ nǹkan, ọ̀rọ̀ téèyàn bá gbọ́ yàtọ̀ sí tí wọ́n sọ fún yàn. Wọ́n sọ fún ọmọ tó gbé sínú yìí, ọmọ ológo ńlá ni, but ìyá Mohbad ó fetí kún sí i, ó dẹ̀ ṣe tinú ẹ̀, kò tọ́jú ọmọ náà. So ohun tó fà á tí wọ́n fi rí Mohbad mú nìyẹn. Mohbad is áńgẹ́lì, áńgẹ́lì lẹ Mohbad o, wàláì, but ó ti fa ọmọ ẹ̀ lé àwọn apanilọ́wọ́. Wùmí ń ṣe tiẹ̀ lẹ́nìí, kò mọ̀ pé ọ̀la ju gbogbo èèyàn lọ. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la, wàláì, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ọmọ tó gbé dání tó rò tó ń sọ pé ọmọ Mohbad ni, Mohbad ni, téèyàn bá tí nǹkan bá dáyàn lójú, èèyàn máa ń prove ẹ̀ pé yes, kíní yìí ó dá mi lójú. Wáyé tó lè ṣe DNA? DNA ṣe nǹkan tó bàbàrà wa la, òun ló mú ní nǹkan tí ó le. Tí téèyàn bá ní ẹbọ lẹ́rù, kò ní máa sọ pé à kò ní máa bẹ̀rù tí ò yẹ kí n tó yẹ kó ṣe. So tó túmọ̀ sí pé Wùmí ó nẹ́bọ lẹ́rù. Gbogbo àwọn àbúrò ẹ̀ pátá, ikú ilé tí ò bá pa ni tòde ò lè pa ni lọ́rọ̀ Mohbad. Àwọn fámìlì ẹ̀ tó jẹ́ àwọn àbúrò ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, àwọn ìyá ẹ̀, wọ́n mọ̀ nípa ikú Mohbad, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó pa Mohbad. But ọ̀rọ̀ tó bá ti nọ́rọ̀ ìjọba nú, àwọn ìjọba wa, ibi tí ẹ̀rí tí bàbá Fálànà náà tó ń dánwò, ẹni tá a fojú sí lára tá a rò pé bóyá èèyàn gidi ni, tá a lọ tó jẹ́ pé òun ni òun tó ní godfather àwọn apanimáyọ̀dà. Kọ́lọ́n kó ṣàánú wa ní Nàìjíríà yìí. So ntẹ́mi rí ń bẹ́ẹ̀ ojú pé Wùmí bọ́ pẹ́ títí, Ọlọ́run á mú un. Tó bá ń wò pé kò sẹ́ni tó lè mú òun léni ni, ẹni tí tó wò pé kò sẹ́ni tó lè mú òun léni, Ọlọ́run bá ń bẹ tó dá gbogbo wa. Ọlọ́run bá ń bẹ tó dá Mohbad tó tá ń sọ yìí náà, òun náà ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ mọ àwọn tó ń jà fún nítòótọ́, ó mọ àwọn tó ń ṣe tiẹ̀, ó mọ àwọn tó filẹ̀. Ó mọ̀ pé nǹkan tó ń filẹ̀ nínú fámìlì, ó mọ ẹni tó nífẹ̀ẹ́ òun, ó mọ ẹni tí ò nífẹ̀ẹ́ rẹ̀. So àwa ló pẹ́ sí lójú, wàláì tàláì, kò sì ní pẹ́, kò ní jìnnà lágbára Ọlọ́run. Justice máa wáyé fún, ó máa wá fún Mohbad, even fún gbogbo Nàìjíríà yìí, because ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lé ní ẹni tó bá wo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà lánàá, kò ń ṣe tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lánàá lélẹ̀ tó fi di pé èèyàn kú. A mọ̀ pé èèyàn ló pa, a dẹ̀ tó ń bá kọ ọ̀pọ̀ ẹni tó pa pé àníṣe máa ń sọ, kò sẹ́ni tó fẹ́ mú ẹ, kò sẹ́ni máa pààyàn lọ, máa pààyàn lọ. Tí ó bá pa, ó pa Mohbad, tó bá ó pa gbé, ó tún máa pẹ́ lómi náà, ó tún máa pa gbé, because wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni with government. So gbogbo àwọn Ìyábọ̀ Òjó, àwọn gbogbo àwọn tó ń jáde tó jẹ́ olórí burúkú àpò wọn tó ń sòsì káàkiri yẹn, gbogbo wọn wọ́n jọ wà nínú kánkọ́ọ̀sì kan náà ni. Ìyábọ̀ Òjó tó jáde lọ́jọ́ kejì ìjọ́ tí Mohbad, ìjọ́ tí wọ́n lọ sílé ọ̀dọ̀ Mohbad, ó mọ nǹkan tó ń ṣe, kò ṣe pé kò mọ nǹkan tó ń ṣe. Ó mọ̀ pé tóun ò bá jáde bẹ́yẹn, tóun ò bá sáré pakuru mọ́ Naira Marley bẹ́yẹn, wọ́n á tètè fura lòun ló fi ṣe bẹ́yẹn. Kò ṣe nǹkan méjì, ó mọ irúkú tó pa Mohbad. Ikú Mohbad kò ń ṣe Wùmí ló kàn parí ikú Mohbad ni. I'm sorry to say, Wùmí ló parí ikú Mohbad, kò ń ṣe Wùmí nìkan ló mọ̀ nípa ikú Mohbad. Wọ́n ti ń gbìmọ̀ àti pa Mohbad tipẹ́. Mohbad jẹ́ ikú Mohbad lójú tèmi bígbà pé wọ́n fi ṣe sacrifice fún nǹkan kan nínú campus wọn ní Nàìjíríà yìí, because Wùmí tó jẹ́ olólùfẹ́ rẹ̀, ẹni tó jẹ́ olólùfẹ́ rẹ̀ tó mọ̀ pé ah, báwo ló ṣe fẹ́, ah, kò mọ̀, ó dẹ̀ wo sunsunsunsun, ó dẹ̀ pa á. Ah, ilé ayé yìí, ká ṣe jẹ́jẹ́ o, wàláì, ká ṣe jẹ́jẹ́. Ẹ níláárí àmẹ́ni tó mọ̀la òótọ́ ọ̀rọ̀ dẹ̀ rèé. Ó sọ wàá kú, ó sọ wàá ó ń lọ, gbogbo wa láàkú, gbogbo wa ńlá kù, kò sẹ́ni gọ́dì tí ó ṣẹ̀kù. Ikú tó ń pààyàn gan tó máa kú, ikú tó ń pààyàn, Àlùkùránì jẹ́ kó yé wa pé ikú tó ń pààyàn gan tó máa kú. So kí wá là ń bẹ̀rù fún? Kí là ń bẹ̀rù àti sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ sí? Òdodo ń bẹ́ńlẹ̀, gbogbo wa náà la rí òdodo, gbogbo wa náà la rí òótọ́ ọ̀rọ̀. Bàbá Mohbad náà ń rí aṣọ ẹ̀jẹ̀ nínú ilé, so gbogbo wa náà la rí àrígbà kan post ẹ. So kí wá ní kí ni àwa ń pariwo pé ẹ àwọn ẹni tó wà nínú ilé, ṣé kò ní àwọn tó wà nínú ilé ńjọ́ tó kú ni? Àwọn tó wà nínú ilé, ẹ̀ mú wọn, ẹ fi wọn lẹ̀, ẹ tún fi ọlọ́pàá, ẹ fi ń ṣe bodyguard fún wọn.
Nítorí pé ẹ̀yin lẹ wà lẹ́yìn wọn. So ìyá Mohbad, kọ́lọ́run kó ṣàánú wa, kọ́mọ́tẹ̀ òbí táàní tí ó di pé oní ọ̀sẹ̀ kú pa wá, kọ́lọ́run bá ètè kánlẹ̀. Tí Mohbad bá mọ̀ pé ìyá òun ló máa padà pa òun, ló máa ṣekú tó ó máa ṣe, ó máa wà ní àwọn tó ń jọ máa pa òun wàhálà, kò ní gba ìyá rẹ̀ láàyè padà, kò ní gba ìyá rẹ̀ láàyè padà. Ẹ̀kọ́ dẹ̀ ní fún gbogbo wa. Ìwọ tí ìyá rẹ̀ tó bá ti kọ́kọ́ pé òun àti bàbá rẹ̀ papọ̀, bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, jẹ́ kán mọ̀ pé ìṣọ̀kan ó ṣe kókó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá dáàmà. Kò sí bó ṣe lè lówó tó láyé, tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ọba ti jọ sí papọ̀, tí ò sífẹ̀ẹ́ láàrin yín, owó tó ní owó asán lásán ni, torí àwọn tí ẹni ẹlẹ́ni yóò padà jèrè owó náà. Wàláì ẹ̀sìn gbọ́ ní tó fa tí Mohbad nìyẹn. Ìyá Mohbad ló pa Mohbad. Wàláì, kò ń sẹlómi o, kò ń sẹlómi, because tí kò lé ọba pani tó wọ́n fira rẹ̀, ó fi ọmọ rẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ pa tó rọ ọmọ ọmọ rẹ̀, o ò lè sòótọ́ ọ̀rọ̀ jáde. Kódà kan pa ẹ́ padà níjọ́ yẹn, níjọ́ tó bá sòótọ́ ọ̀rọ̀ pé ókè o, èní mo fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, ikú tó pa ọmọ mi lélẹ̀, mo mọ àwọn tó pa ọmọ mi, kán pa ọ́ síbẹ̀, ó pè é ju pé kó máa fi ọmọ rẹ, kó máa fi oṣù 9 tó fi ru ọmọ náà dáadáa. In fact, ó lágbára o. Oṣù 9, odidi oṣù 9 tó fi ru ọmọ káàkiri, o ò tiẹ̀ wá rọjọ́ tó tún fẹ́ bí ọmọ náà kó o fi sòótọ́ ọ̀rọ̀, kọ́nà wá pa ọ́njọ́ yẹn gan. Ó possible kọ́. Ah, my God, kọ́lọ́run kó ṣàánú wa. Olórí ẹbí, ibi tẹ́ bá dé mo fẹ́ lọ, Ọlọ́run bá jẹ́ kí ká rí ojútùú lórí ọ̀rọ̀ náà. Àwọn tá a fojú sí lára pé wọ́n jẹ́ èèyàn gidi, àṣé wọn ò sí èèyàn. Bàbá Fálànà, bàbá Fálànà kàn ń da Nàìjíríà láàmú ni. Tá a bá ń tanra wa jẹ lókun, bàbá yẹn gangan ń da Nàìjíríà láàmú. Wáyé tó lè máa ṣe godfather àwọn tó ń pààyàn, tó ń pààyàn, àwọn tó ń pààyàn, tó mọ̀ pé àwọn eléyìí, ẹni tó yẹ kó rán lẹ́wọ̀n ní straight. Tó bá ṣe pé ẹjọ́ míì ni, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ fi báàgì gba owó, tẹ́ ẹ fi lọ, tẹ́ ẹ mọ̀ fi, tẹ́ ẹ fi ń gbé báàgì, ẹ ní gba transfer, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń fi báàgì gbà á, tẹ́ ẹ fi win case yẹn. So ẹjọ́ Mohbad tó hàn sí gbogbo ayé, tó hàn sí gbogbo ayé, ẹ̀ wá ń bá kọ̀ pẹ́ni tó pa. Kọ́nà ó ṣàánú ó kálukú, kó rántí ọjọ́ ọ̀la, kó rántí ọmọ, kó rántí ibi táwọn ọmọ rẹ̀ lóde o. Ó lè máa dùn lénìí, kó máa dùn fún yín lónìí, kó máa dùn fún yín lénìí. Nítorí dá mi lójú jù láyé ni pé Ọlọ́run ọba ìsọba àkà tó bá dọ̀la yóò padà kúrò fáwọn ọmọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Wúmi, ọmọ tó gbé lọ́wọ́, ẹ̀san ní fún ẹ, yóò sì san lẹ́san tó san Mohbad lágbára lọ́wọ́ Ọlọ́run. O ò ní jèrè ọmọ yẹn, àyàfi tó bá ṣe pé Mohbad ló ní ọmọ yẹn lóòótọ́ ló kù. O ò lè jèrè rẹ̀, àwọn òbí tiẹ̀ gan ò tún lè jèrè ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, àfi tó bá ṣe pé o ò mọ̀ nípa ikú Mohbad, àbí o ò mọ̀ ikú tó pa Mohbad, àbí o ò mọ̀ àwọn tó wà nídìí ikú Mohbad tó fẹ́ sọ. Wùmí, láti òní lọ, ìnira ti bẹ̀rẹ̀ sí ní, ó ti bẹ̀rẹ̀ sí ní dé bá ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. O ò ní, o ò tún táwọ́, o ò tún táwọ́, owó ọ̀rọ̀ ò tún torí mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò wá sí bó ṣe lè pẹ́ tó láyé, ẹ̀rùn ògùn yẹn, wàá padà jáde ní òhò, wàá padà ya wèrè ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́wọ́ tó ṣẹlẹ̀ sí ẹ, sí ọkọ rẹ tó ṣe fún lórúkọ tí Mohbad kú, ní tó ṣe tó lè sọ, tó lè sọ fáyé káyọ̀ gbọ́, àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Tó bá wí, àwọn inú àwọn tí tó ń bá bọ̀ pẹ́ náà ni wọ́n tó sọ fún ọ pé nǹkan báyìí náà sí ló tún lè rìn. Ọ̀ wá sòótọ́ ọ̀rọ̀, ó dínú nítorí ogun ológun, nítorí ìmọ̀tara ẹnìkan, ó sì pa ọmọ ọlọ́mọ, ó pògo òdílé kan, ògo tó yọ́nù nínú ìran yín mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ògo kankan kò tún gbérí mọ́ lágbára lọ́wọ́ nínú ìdílé rẹ. Ògo ò tún gbérí bẹ́ẹ̀ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àǹtí rẹ tó bọ́ síta tó sọ̀rọ̀ tó ọ̀rọ̀ fún wa, ó mọ nǹkan tó rí, ó mọ nǹkan tó rí, ó mọ̀ pé ègún ń bẹ lórí gbogbo fámílì òun, ṣùgbọ́n kó má bàa rán ọmọ tiẹ̀ ló jẹ́ kó máa sòótọ́. Ègún yẹn kò ní sáláì lọ, kò ní sáláì ṣẹ, ègún ó sì ṣẹ lórí gbogbo fámílì yín. Ìyá Wùmí, ìyá Wùmí, gbogbo tó ọmọ nípa ikú Mohbad pátápátá, gbogbo tó ọmọ nípa ikú Mohbad pátápátá, ó padà sìnwín wọjà ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Olórí ẹbí mi ò ní jù báyẹn lọ, torí ọ̀rọ̀ Mohbad máa ń ká mi lára pé ah, láì tẹ́lẹ̀ pa ògo tí mo pé Mohbad, àwọn tí Mohbad ò sí ògo ẹyọ kan, ògo àwọn tí Mohbad ò bá ràn lọ́wọ́ nú ayé, ah, èrò máa pọ̀ tó lè pé wọn ò bá tara Mohbad di èèyàn. Nàìjíríà tá a wà gan, Nàìjíríà tá a wà gan kò bá tara Mohbad jẹ́ nǹkan kan ò bá jáde látara Mohbad ní Nàìjíríà tá a wà yìí tó jẹ́ tí ò bá jẹ́ nǹkan ayọ̀, ṣùgbọ́n ẹ ti pa ẹ pọmọ ológo. Ògo tó gbérí nínú ilé yín mọ̀, ìyá Wùmí, ògo tó gbérí mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó wò pé ọjọ́ tí ọmọ yẹn ó hùwà, ó fi wọ́n kọ́ bàbá rẹ̀ kọ́, ó dẹ̀ gbẹ̀kọ́, ó wá fi ẹ̀kọ́ yẹn, ó fi tẹ́ yín lọ́rùn, ẹ wá fi oró, ẹ wá fi gbóró Ẹ fi gbé oró sún bàbá rẹ̀ lẹ́nu. Ìgbé oró lọ́mọ ké lágbára Ọlọ́run. Ìyá Wùmí, òòtún rí bá ti ṣe mọ́, òòtún rọ́nà gbégbà mọ́ lágbára lọ́wọ́ lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ọ̀rọ̀ Mohbad pátápátá, tó wà nídìí ẹnu ọ̀rọ̀ Mohbad pátápátá, ẹ̀ ní nísinmi. Àṣírí yín ọmọ tú lójoojúmọ́ ni. Tẹ́ bá ti ń ṣe nǹkan tẹ́ rò pé ẹ ti mú jẹ ẹ, àṣírí yín ọmọ tú lágbára lọ́wọ́ Ọlọ́run ni. Inshallah, ẹ ní rí ẹ lè rọ́nà lọ́mọ láyé. Kódà kó ṣe olórí orílẹ̀-èdè lọ́ba máa ń parẹ̀, gbogbo wọn pátápátá làṣírí wọn ó tú, torí ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà rẹ̀ o. Wàláhì, ọjọ́ lè pẹ́, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà rẹ̀. Ẹ lọ wo àwọn tàná, ẹ lọ wọlé ayé wọn, ẹ wọlé ayé àwọn ọmọ wọn gan, ẹ wo bó ṣe ń lọ Àbáṣà, ẹ wo wáwá àwọn èèyàn, ẹ wo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti rúùlù Nàìjíríà wa yìí, ẹ wo ohun tó ti ṣẹlẹ̀, ẹ wo tí ṣẹlẹ̀ sí fámìlì wọn, ẹ lọ wò ó. Ẹlòmíì ò lè sọ tiẹ̀ jáde mọ́ ni, torí wọ́n mọ̀ pé ntí fámìlì, ntí àwọn olórí ẹbí àwọn ti ṣe. Ẹlòmíì ti jáyé ọmọ ẹ̀ máyé láti ilẹ̀, ó ti jáyé ayé ọmọ rẹ̀ máyé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Wùmí, ìdílé yín, ògo tó jáde ń bẹ̀ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ògo ọmọ wọlé ní gbogbo bí tó bá rò pé o ṣe láṣegbé lónìí, wàláì, o ò ní mọ̀gbà tí wọ́n gẹ́gẹ́ jáde fúnra rẹ̀ tó tásìrí ó sì tú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ ká rí justice fún Mohbad.
All right, thank you very much.
Inshallah.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ẹ bá power tap.
Ó dry látẹ̀ nǹkan mi ìfẹ́ interject ẹni ẹni, ẹ má jẹ́ kán tún fà wá bọ́lẹ̀ lénìí. Ẹ bá wa power tap torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ share show, kẹ́ dẹ̀ follow host.
Faith. Sorry, Ajíkẹ́.
Ẹ ṣé.
Dáadáa tí.
Bóòní.
Ẹ káàsán gbogbo ilé o.
Bóòní.
A kú weekend. Èmi wá ṣe púpọ̀ ẹ̀. Wùmí, ẹ lọ sí court wá ń jò ya picture. Me understand. Ah, ọjọ́ tẹ lọ́jọ́ kan báyìí tó téèyàn kan fẹ́ ya picture ló sáré lọ ń report ẹnìyẹn tó gbé yẹ̀rì olórí burúkú kan sídìí. Kí ló wá dé tó wá jẹ́ pé ìwọ fúnra ẹ̀ ló tún ní ká máa yẹ̀ ẹ́ this time around? Ah, ẹ̀rọ Ọlọ́run bà mí o. Wùmí, ọwọ́ ẹ̀ ò mọ́. Ah, Ọlọ́run, ìbínú Ọlọ́run tó máa dé sórí ẹ̀, ó ń gbé wéètì lọ́wọ́. Tọ́lọ́run bá ṣetán tó fẹ́ dé, ìwọ gan á ní, ah ah, o ò fẹ́ tó báyìí. And then ìyá Wùmí, torí pé a kàn ń wò pé ìyá Mohbad wà ráǹdì ńgbà tí ọmọ yẹn kú, la ṣe ń drag ẹ̀ pé àti pé òun ló bí ọmọ yẹn, ó yẹ kó lè bọ́ta kó wo ìyà tó jẹ lórí ẹ̀, kó dẹ̀ sọ nǹkan tó mọ̀ ń pẹ̀. Ṣùgbọ́n Wùmí ti manipulate ẹ̀, wọ́n ti kógbó sí ẹ lórí. Bọ́ nǹkan tí ìyá Wùmí gangan gan, nǹkan tó mọ̀ nípa Mohbad gan, ó pọ̀ ju táwọn fámìlì ẹ̀ gan mọ̀. Ṣùgbọ́n abánijẹ́ nìyá Wùmí, ẹlẹ́ẹ̀kẹ́kan gírí bí ológbò gbéyọ̀, olè alọ́kó ló ń kígbe, ojú nìyẹn kankan kan bí ìlú eégún. Nígbà tí ìwà àti Wùmí tẹjọ́ ńlá ọbẹ̀ tí gbogbo ẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, tẹ́ ẹ̀ ń já epo sáyà, ó sá o. Ìgbà tí gbogbo ẹ̀ wá délẹ̀, tẹ́ ẹ mú ọmọ yẹn, tẹ́ ẹ ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú, ó wá dá Wùmí nìkan dá, ó fẹsẹ̀ fẹ́. Ó ti jẹ́ ká mọ̀ pé òun ṣèyá lálùbáríkà. Wùmí ò réyàn bí, kò rí fámìlì tara wọn jáde. Ẹ́ ó délẹ̀ tán, ò bá dá sí i, ó fò fẹ̀rẹ̀, ó lọ sílùú òyìnbó. Ó yẹ kó kù wọ nìkan nu plane yẹn, kí plane yẹn kó fẹnu sọlẹ̀ ni, kí ìbínú Ọlọ́run kó dé sí ẹ lórí láti inú plane tó wọ̀ yẹn. Ẹ́ ìkòkò ajégunjẹran ẹ̀yìn ẹbí kẹ́bí yìí, alọ́kó ló ń kígbe. Ẹ wá dá ọmọ yẹn nìkan, ó dáadáa. Kí ni mo kàn tiẹ̀ ń sọ? Ṣé ìyá nìwọ yìí? Ìwọ ìyá tó yẹ pé ọwọ́ ipò láyé ń báyàn lálọ́rọ̀ ẹ. Ó dẹ̀ fi ó fò nìkan lẹ̀. Ìyá gan tí òun ṣòun ló bí òun nìyẹn ń so mọ́ káàkiri, ló ń so mọ́ káàkiri. Nígbà tí ìyá yẹn gan, ìyá Mohbad gan, òun gan kò gbọ́n, kò gbọ́n. Ṣé tó bá gbọ́n ni, nǹkan tí ìyá Wùmí bá Mohbad tó jẹ nínú nǹkan tí Mohbad ní, wàláì, kí Mohbad má kú, ìyá Mohbad, bàbá Mohbad, wọn lè jẹ títí táyé máa fi parẹ́. Kákan assume pé Mohbad ò kú, nǹkan tí ìyá Wùmí ti bá jẹ, tó mọ̀ nípa ọmọ yẹn, gbogbo nǹkan tó mọ̀ nípa ẹ̀, àwọn fámìlì ẹ̀ gan ò mọ̀, wọn mọ̀ dá sí mẹ́jọ ẹ̀. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin èèyàn kéèyàn yìí, amúnibú ni ẹran bí yẹ, ẹ̀yin ẹbí kẹ́bí tẹ̀ ṣe bá dòwò pọ̀.
Gbogbo bẹ́ẹ̀ ṣe bọ́mọ yẹn ralẹ̀, tí bàbá yẹn pe bàbá Wùnmí pé bóyá ìgbà tó ń ní misunderstanding ni, tí bàbá yẹn ṣe block wọn tán ṣe, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin áńgẹ́lì pàdánù, ẹ dẹ̀ ti rí i pé o ah ah, ẹrù ẹ̀yin family yìí ń ba everybody. Awítán Wùmí wá gbé fóònù, ó ń fẹ̀yìn olórí burúkú, òun gun mọ́tò, mọ́tò tó máa ṣekú pa ẹ́, òun gùn kiri. Ó gbé fóònù, mo kàn ń wò pé kí ló wá ń dùn nú ẹ̀. Ọkọ tó ló nífẹ̀ẹ́, olóhùn ló disvirgin ẹ̀, òun ló ṣe gbá, òun ló ṣàwò, ó sì wà níbi tó wà ń bẹ̀ yẹn. Ẹ̀mí ọmọ yẹn ń rá bàbà kiri, kò nísinmi látọjọ́ tó ti kú. Over a year now, ọmọ yẹn ò nísinmi, kò ríbi fi ọwọ́ rọrí kó sùn. Ó wá gbé fóònù, ó ń ya fóònù, ó ń ṣẹlẹ́yà, ó ń ṣẹlẹ́lẹ́yà káàkiri àti ìyá Mohbad. Ó ń sorí burúkú, ó ń ṣòṣì, àtàwọn tó ń back ẹ up àti gbogbo àwọn tẹjọ ń ṣorí burúkú kiri, tó yẹ pé tí ìbínú Ọlọ́run bá ṣetán tó bá fẹ́ dé sí orí yín, ẹ ní find it funny. Ẹ̀yin olórí burúkú èèyàn kéèyàn yìí, kó ṣe DNA ò rí ṣe. Anytime tó bá ti bring matter yẹn up pé lórí DNA, wàá tún lọ wá picture olórí burúkú kan, wàá tún sọ yẹn sọ online. Ṣé picture la fẹ́ jẹ? Ṣe DNA la náà sọ? Ọmọ àlè, ọmọ ẹran, o rẹ bíbí ẹ ò ráyé wá. Ṣe bó ti rí tí ìyá ẹ̀ gan kọ ẹ̀yìn sí ẹ, ó ti jẹ́ ká mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ẹbí yín nìyẹn. Ìyá gan ò dúró tì ẹ́. Èèyàn mélòó ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí tí ìyá ẹ̀ ò ní máa tẹ̀lé káàkiri? Ó wá ń sá, ìyá Ìyábọ̀ Òjó ló ń sá kíjokíjo tẹ̀lé ẹ. Wàá sí lọ ilé ẹ̀ lénìí, wàá sí lọ ilé ẹ̀ lọ́la. Ṣóun ló bí ẹ? Aláìní tìjú ará Galatia, gbogbo yín tẹ̀ ń ṣorí burúkú kiri online. Ìyá ìyá tó o ní adójútì ní ìyá àti ìyá Mohbad gan. Ò ṣojú fọmọ yẹn, ò tún ṣẹ̀yìn fún o mọ̀ àbí ṣebí wo fúnra ẹ̀ ló ṣàwá sí online tó ní kó o ti mọ̀ gan, kó o ti tẹ̀lé jòsí. Etí wa ò díngbà tó sọ yẹn náà, ó ní kó o mọ̀ kó o ti tẹ̀lé jòsí. Kí ló mean by that? Ká tó tún díjú ká tó là, ó tún ti ń gbákuru tẹ̀lé Wùmí padà. Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ làtẹnujẹ́ bayé yín jẹ́ tó ni tó lè dúró, tó lè ṣẹ̀yìn fọ́mọ ẹ̀, kó kàn tí ẹ̀ ṣẹyọ kan yìí gan? Bí bọ̀dá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan pé kó so tọ́jọ́ kan kò dẹ̀ kúnjọ́ yẹn, ó pè é ju gbogbo ẹlẹ́lẹ́yà tẹ̀ ń ṣe káàkiri. Ikú ọmọ yẹn sì ń dùn everybody. Tẹ́ ẹ̀ bá mọ̀, everybody dẹ̀ ń fọkàn ṣépè fún gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ọmọ yẹn, torí kò ń ṣe ikú Ọlọ́run ni Mohbad kú. Mi mọ̀ rí mi family pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ikú tó kú, ó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo gbogbo àgbáyé, all over the world ní, kìí tiẹ̀ ń ṣe Nàìjíríà nìkan. Ikú tí bọ̀bọ̀ yẹn kú, ó ń dùn everybody torí kò kú ikú Ọlọ́run. Godmother ẹ sọ, ó nínú ilé ló kú sí. Báwo lèèyàn tún ṣe ń fọrùn rọ nínú ilé ara ẹ̀ tán dẹ̀ ní mọ kókó nǹkan bóyá ó fẹsẹ̀ kọ téèyàn ò dẹ̀ ní mọ kókó nǹkan tó ṣe nínú ilé? Ẹ̀yin èèyàn kéèyàn yìí, wọ́n á ń gun mọ́tò lórí burúkú kiri, àmọ́ bí tó ti rí kóró, àmọ́ bí tó ti rí kóró pé òṣì tó ń gbé káàkiri tó máa ṣekú pa ẹ́. Ìyàwó ìyà lóun ló disvirgin ẹ, òun ló ṣe gbá, òun ló ṣàwo. Àǹtí Kàrímọ́ ti sọ pé àwọn tó ń back ẹ up, ó gbọ́n jù wọ́n lọ. Ṣe bó mọ bó ṣe ń lẹ́rí wọn mọ́ra? Ìwọ ọmọ òṣì tó ti jáde nílé láti 14 years old, tó lóò ti wà lórí títì, kí la expect? Kí la expect? Ó ti gíran, kò sí nǹkan olóró tó kì í mu, gbogbo ẹ̀ ló dé báyìí. Gbogbo kò sí nǹkan tó ń wá dọ́dọ̀ ẹ̀ tán ọ̀bá. Òun pààyàn, òun mú kú mu, òun ṣe, òun ṣolóṣó, òun pín transformer kiri ni. Tiẹ̀ ti ta Wùmí, tiẹ̀ ó ti yẹ̀. Ẹ̀wọ̀n yẹn, ẹ̀wọ̀n ẹ̀ ó ń gbé weight lọ́wọ́, ó tí ì mọ nǹkan kan. Ẹ̀wọ̀n ẹ̀ ó ń gbé weight lọ́wọ́. Inú ẹ̀ tó ń dùn yẹn, ó máa padà dìbànújẹ́. I'm very sure ò kàn tiẹ̀ láyọ̀ torí ò lè ní. Ó kàn ń ṣe show off fáwọn èèyàn ní káwọn èèyàn lè máa rò pé, ah, ó ti move on, ó ti ṣe gbọ́, ó ti ṣàwo. Ó ní rest of mind, ìdùnnú jìnnà sí ẹ. Ó kàn ń ṣe gbogbo yẹn láti máa fi ṣe camouflage fáwọn èèyàn ni. Ṣe bó ṣì sọ̀njọ́ sí pé Liam ò lè sùn sílé, pé ẹ̀rù ń bà á? Gbẹ́nu ẹ sọ̀hún, ọmọkọ́mọ, ọmọ ìyá, ọmọ òṣì. Liam ní ò lè sùn, àbí ìwọ ló ò ní fọkànbalẹ̀ tẹ̀rí ọkàn ń jẹ ẹ tó kú ọ̀run ti fẹ́ lugi mí mọ́ kankan tí Mohbad ṣì ń ṣe tí ò tí lugi mórí ẹ̀, kó o ti kú dànù, kó o ti lọ bá ń bi tó wà. Àbí Mohbad ló ń torment ẹ káàkiri tó ò ní fọkànbalẹ̀? Wọ́n á parọ́ mọ́ Liam, olórí burúkú, ọmọ àlè.
Jẹ́ ń dúró ń bẹ̀ jàre, bọ̀dá láti.
All right.
Yeah, thank you. Ẹ jọ̀ọ́, a ní fọwọ́ ara wa ṣe ra wa o. Ẹ jọ̀ọ́ o. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ máa ń travel, tẹ́ máa ń fò lókè, tẹ́ ń travel, ẹ lọ ní picture ya Mohbad sọ́wọ́ o. Ẹni títí ẹ ti jóná, ẹ ní bá wọ plane papọ̀ o. Gbogbo àwọn ègún tó ń forí gbà yìí, ẹ mọ̀gbà tó máa ṣẹ́ o. Kẹ́ ẹ lọ rebook ticket yín pẹ̀lú flight míì tẹ́ bá rí pé ó fẹ́ wọ flight. Ó better ju kẹ́ lọ bá wèrè wọ flight lọ tí flight ẹ lè lọ já lọ́nà at any time o. Ẹ jọ o, ẹ ní fọ́tò ẹ̀ lọ́wọ́ o, ẹ ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Tẹ́ bá ti rí nínú flight tẹ́ fẹ́ wọ̀, efele, ẹ tètè bọ́lẹ̀ o, kẹ́ lọ wọ̀ mí o. Thank you. Keep power tapping, everybody, keep power tapping. Tani next person tó fẹ́ sọ̀rọ̀, bọ́dà láti?
Onílé, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ̀rọ̀ díẹ̀. Ẹ káàárọ̀ onílé, ẹ bọ́dà láti, ẹ káàárọ̀.
Commissioner.
Ẹ máa sá, ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta.
Lọ́kọ̀ pẹ̀lú.
Ẹ ọ̀rọ̀ mi dá lórí, màá fẹnu bà àwọn ibìkan díẹ̀ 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 díẹ̀. Onílé, mo kí yín gidi gan, ẹ kú iṣẹ́, àdẹ̀dúpẹ́ ọkọ̀ tẹ́ ṣe fún bọ́dà láti ẹ bá fóònù bọ́dà láti jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ filẹ̀ o.
Ẹ yẹ máa mo àti fún wọn. Ẹ bọ́dà láti, onílé àti ẹ̀yin, àsìkò yìí ó dùn mí pé bọ́dà Yomi ti kúrò ní, wọ́n ti kúrò ní, wọ́n rí ibi tó wà, wọ́n ní iṣẹ́ gidi gan. Ẹ̀yin kò ń sọ̀rọ̀ tá a máa sọ lórí online. Bọ́dà láti máa pè yín, but jẹ́ kí n kàn fi clue díẹ̀díẹ̀ sílẹ̀. Ṣẹ́rí àsìkò yìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ wù mí àbí wù wọ́n tó ń pè, tó jẹ́ pé ọmọ tó ní afẹ́fẹ́, ó ní ó like gbádùn, torí fídíò tó ṣe tèmi rí ní àná yẹn, orí iṣẹ́ yẹn la fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Bọ́dà láti máa pè yín, máa sọ kankan fún yín. Onílé, ẹ níṣẹ́ tẹ́ máa ṣe gidi gan, ẹ níṣẹ́ tẹ́ máa ṣe. Ìgbà míì ẹ má máa gbé fótò yín síta torí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe. Mo kàn fún yín ní clue because ó ní reason. Ọmọ tó ní ìfẹ́ ayé, ìfẹ́ ayé náà ló máa gbé lọ. Ẹ̀yẹn máa wọrí. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni wípé clue yẹn tí mò ń sọ yẹn, bọ̀dá láti máa ń sọ fún yín, tá a bá lè ṣiṣẹ́ lórí ẹ̀ díẹ̀, mi ò lè sọ bẹ́ẹ̀ tó nílé. Ẹ̀yin gangan tẹ́ wà Nàìjíríà, ẹ̀ níṣẹ́ tẹ́ máa ṣe gidi gan. Bọ̀dá Yomi ti lọ, adẹ́n máa wà kí arífá kóun náà wà pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ, bóyá ó máa lè ṣiṣẹ́ o, but ó máa ṣe kíní díẹ̀, ó máa ṣe kíní díẹ̀, because mi ò lè parọ́, kò ń sọ̀rọ̀ afẹ́fẹ́, torí ọ̀rọ̀ afẹ́fẹ́, a ti sọ̀rọ̀ afẹ́fẹ́ láti ọdún kan àbọ̀ nísìn, kò ṣiṣẹ́. So ọmọ yẹn ti gbé rẹ̀ síta báyìí nísìn, káwa àdíà tèmi náà ní, tèmi náà ti tèmi ọ ní position, tèmi náà ti ṣiṣẹ́ ní Nàìjíríà. Mo ti wá rí i pé bọ́mọ yẹn ṣe gbé rẹ̀ síta, ká ṣiṣẹ́ lórí ibẹ̀ yẹn, a máa rí mú. Ẹ má jẹ́ parọ́ fún yín, torí ìlú tí mo wà yìí, èyí tó bá máa mú ọ̀bọ, ó máa ṣe bí kíni, ó máa ṣe bí ọ̀bọ ni. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ọlọ́run á fún wa ṣe, a máa rí justice yìí gbà. Then kejì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad, ọ̀rọ̀ tó sọ lórí voice record tí àǹtí tó play yẹn, tẹ́yìn náà tó ń play, legal team ẹ̀, lọ́ọ̀yà bàbá mi ò tí mọ nǹkan tó ń ṣe lórí ẹ̀. Ó yẹ kó ti lọ, ó yẹ kó ti ṣe kíni, kò ní ìdí pé wọ́n ń petition anybody, ó yẹ kó sue ìyá Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀. Àná, olórí ẹbí, mo wà lórí platform yìí níjẹ tàbí lánàá náà tó flash, tó flag yìí, mo ń tap tap tap. Àná náà, the same thing, ẹ kúrò lọ online. Mo wá ń dúró pé bóyá ẹ máa padà, mo dẹ̀ rí pé ẹ meet up, ẹ padà. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, níwájú Ọlọ́run àtẹ̀mí àti yín, gbogbo wa la mọ̀ tọrọ bẹ̀. Kí ni mo fẹ́ sọ ni pé, ṣé rí àwọn lọ́ọ̀yà bàbá, iṣẹ́ kù díẹ̀ tí wọ́n ti ṣe tán tó dẹ̀ ń ṣe lọ lọ́wọ́. Wọ́n lè máa ṣiṣẹ́ kó má yọjú. Òótọ́ ọ̀rọ̀ kedere ó ti hàn níwájú Ọlọ́run àtèèyàn. Mohbad kò kú, wọ́n pa ni. Wọ́n dẹ̀ mọ̀, ìyá ẹ̀ náà mọ̀. Ẹ má jẹ́ parọ́ fún yín, ìyá Mohbad mọ̀, ó mọ̀ pé wọ́n pa ọmọ òun ni. Kò bá máa sílẹ̀ tó fi mú, tó fi wọ́n mú pé wọ́n múlẹ̀ kíníkan kíníkan. Ẹ̀ ó ń bọ̀, ó ń bọ̀, àbọ̀rọ̀ ọlọ́rọ̀.
Nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nísìnyí rí pé bàbá Mohbad, torí lánàá mò ń gbọ́ pé ẹnìkan pè yín pé comment section pé kẹ́ ẹ.